Ìbà fún ọlọ́jọ́ òní, ìbà fún orí olókun, ìbà fún orí ọlọ́ṣà, ìbà fún gbogbo àwọn àṣẹ́sọ wa nílùú Èkó. Èmi ni Yọ̀mí Yọ̀mádé Bùrámọ̀ Igbó, ọmọ wọn ní oko Fájì, ọmọ wọn ìsàlẹ̀ gbọ̀ngàn. Yorùbá máa ń pòwe kan, wọ́n ní ẹ̀yìnkùlé lọ̀tá wà, ilé la ṣe ní gbé. Bẹ́ẹ̀ ni bó ṣe rí nìyẹn. Olú ọmọ oníkọ́lọ́n kó fún wa. Olú ọmọ oní Sunday Igboho. Olú ọmọ oní Sunday Igboho. Ó yẹ kí àwa náà ká ní nǹkan tó ń jẹ́ olú ọmọ nílùú wa ní Èkó. But tó bá wo gbogbo ìdígi tó wà ní Èkó tí wọ́n ní ìlú Èkó, ó bẹ̀rẹ̀ látorí ìdígi agboolé, ó fi kan ìdígi olóyè, tó fi kan ìdígi ọba wa. Tó bá wo gbogbo nǹkan tí ó ń lọ ní kọ̀lọ̀kọ̀lọ̀ ní gbogbo bẹ̀, àwọn ọmọ àlè òun ló kún gbogbo inú ilé ìdílé ọba. Ọmọ àlè òun ló kún ìdílé olóyè. Ọmọ àlè òun ló kún ìdílé agboolé ní ìlú Èkó. Àwọn ọmọ àlè àwọn náà ń da gbogbo agboolé rú. Àwọn ọmọ àlè àwọn náà ń gbé ilé tà. Àwọn ọmọ àlè àwọn náà ń pe àjòjì wípé kó wá jẹun nínú agboolé. Àwọn ọmọ àlè bẹ́ẹ̀ náà ló fi lọ sí ìdílé olóyè. Àwọn ọmọ àlè bẹ́ẹ̀ ló fi lọ sí ìdílé ọba. Wọ́n pọ̀ ju àwọn ọmọ kọ lọ. Wọ́n pọ̀ ju àwọn ọmọ kọ lọ. Àwọn Ọ̀ṣun máa ń pè èdè kan, wọ́n á ní ẹ má gbọ́ ọmọ ọba wá sí Ọ̀ṣun. Ọmọ ọba ó ti wọnú agboolé ìlú Èkó. Ọmọ ọba ó ti wọnú ìdílé ìjò Èkó. Ọmọ ọba ó ti wọnú ìdílé ọba lèkó. Ọmọ ọba ó pọ̀ jù káàkiri. A máa ń gbàdúrà pé kí Olúwa kó má da kàńdá sínú rẹ̀ sí wa. A máa ń ṣe àmì àmì. Ọba ògo má ṣàbá yọ kàńdá kò nínú rẹ̀ sí agboolé. Ọba ògo má ṣàbá yọ kàńdá kò nínú ìdílé ìjòyè. Ọba ògo má ṣàbá yọ kàńdá kò nínú ìdílé ọba Èkó. Elédùmarè ọba ògo ọba oníbú ọrẹ. Báwo ni Bọ́lá Ahmed Tinubu ṣe wọ àárín Èkó tó wá di ẹni tó ń di olórí, tó di oní olórí, ọmọ jàgùdà, ọmọ tó ń gbé kokéènì, tó di olórí, tó di ẹni tó ń fọba jẹ, tó ń fi ẹni tó foyè jẹ, tó wá di ẹni tó ń pín gàrí àti ìrẹsì fún wọn ní ìlú Èkó, tí àwọn ọmọ Èkó tó ń du káàkiri? Elédùmarè á bá a lé àwọn ọmọ àlè lọ. Àwọn ọmọ àlè tó wà nínú ilé yẹn náà fà á. Àwọn ọmọ àlè yẹn náà ni wọ́n ń pè ní rẹ́dì méjì. Àwọn ọmọ àlè yẹn náà ń pè ní ọmọ bàbá Ṣàráfà. Bó ṣe wọnú agboolé Èkó nìyẹn, bó ṣe wọnú ilé ìjòyè nìyẹn, bó ṣe wọnú ìdílé ọba nìyẹn. Elédùmarè ọba ògo, ọba tó nílé Èkó tó gbé fún àwọn àfẹ́sọ̀ wa, á bá a lé wọn lọ, á pa wọ́n tọmọtọmọ. Gbogbo àwọn ọmọ àlè tó wà níbẹ̀, gbogbo àwọn ọmọ àlè tó yẹ pé ọwọ́ òsì náà fi ń júwe lé bàbá wọn, ò kì í nílé bàbá wọn, ò nílé bàbá wọn, ò kì í jórúkọ bàbá wọn, orúkọ ìyá àbí tán gbé ti jáde wá ló gbé ti ń jẹ́. A rí wọn káàkiri, àwọn ọmọ àlè yẹn káàkiri ni. Elédùmarè bá pa wọ́n rẹ́ tọmọtọmọ. Elédùmarè bá pa wọ́n rẹ́ tọmọtọmọ. Èyí tó ń jẹ́ Bọ́lá Tinubu, ò ní ṣoríire tọmọtọmọ, ò ní ṣoríire tọmọtọmọ. Ègún lé Yorùbá ò ní gbà ẹ́, eégún lé Yorùbá ò ní gbà ẹ́. Bó ṣe wá bẹ́ẹ̀ ló ṣe máa lọ láàrin Èkó, bó ṣe wá bẹ́ẹ̀ ló ṣe máa lọ láàrin Èkó. Gbogbo àwọn egbére tó ń tẹ̀lé ẹ, gbogbo wọn ló máa lolókun máa gbé wọn lọ, gbogbo wọn lọ́sà máa gbé wọn lọ. Àṣẹ, àṣẹ, àṣẹ wọ̀, àṣẹ wò ó, àmín.